Ojoojúmọ́ ayé tí n bá ti rí àwọn ọmọ ẹ̀gbọ́n mi, inú mi ò kì í dùn. Bẹ́ẹ̀ ni ìbànújẹ́ ayé máa ń gorí ẹ̀mí mi. Bó o làwa méjì tá a ṣe jọ ṣẹ̀, tá a ṣe nǹkan ìkọ̀kọ̀, tínú ẹnìkan máa dùn, tínú ẹnìkan ó sì máa bàjẹ́. Olóòtú, ẹ rí pẹ́gbọ́n mi ti ba ayé mi jẹ́, èmi ò lè bímọ mọ́, àmẹ́gbọ́n mi ti láwọn ọmọ ńlẹ̀. Ẹ wá ní kínú mi máa dùn, ẹ ní kí n máa lọ lé wọn. Ọ̀nà dà tí mo fi fẹ́ lọ lé wọn, bí n bá ti ń rí àwọn ọmọ ẹ̀gbọ́n mi, inú mi máa ń bàjẹ́. N sì fẹ́ kéṣù yá mi lò ló jẹ́ kí n dá dúró lórí ọwọ́ mi. N fẹ́ ní nǹkan kan bá wọn ṣe, bẹ́ẹ̀ ni n fẹ́ pè wọ́n, n sì fẹ́ lọ lé wọn. Ẹ rí i pé wọ́n ti pa mí sápá ayé ni. Wọ́n ti sọ mí sí kólóbó. Ọkọ ẹlẹ́ẹ̀kẹta tí mo tún ní, òun gan náà ò tún ṣe kí ni, kò kọbi ara sí mi mọ́. Ǹjẹ́ tèmi ò ti wá gbé nínú ayé tí mo wà yìí? Èmi ò rò pé mo lè dáríjì ẹ̀gbọ́n mi, torí pé ìkorò ayérayé ni wọ́n fi sínú ayé mi. Bó o wà mo sì fẹ́ dáríjì wọ́n. Àbí etí wo ni máa ń bá yàn gbọ́ pé ẹ̀gbọ́n mi tí wọ́n bí lé mi ń lọ bà mí láyé jẹ́ tí n fi lè bímọ mọ́? Lábẹ́ òrùlé. Olóòtú, èmi ti gba kádàrá mi, bẹ́ẹ̀ sì ni mo sì ti gba kámú. Mo ti mọ̀ pé bọ́lọ́run ti kọrìn àjò tèmi nu. Àmọ́ ń ṣe mí kí n para mi. Nígbà míì mo tún máa ń rò pé bí n bá pa àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ tí ò ṣẹ̀ mí, tí ò rò mí, kàkà tí ń fi wá pa, tí ń ṣekú pa àwọn ọmọ ọlọ́mọ, ẹ̀gbọ́n mi tó bà mí láyé jẹ́, kí n pa, kí n sì para mi, ká sì jọ máa bára wa lọ. N tó wà lórí ẹ̀mí mi báyìí nù, olóòtú. Ẹ̀yin èèyàn tẹ́ ń tẹ̀lé wa bọ̀, ọ̀rọ̀ rèé o lábẹ́ òrùlé. Ọmọbìnrin yìí tí ò lè bímọ mọ́ yìí, ṣùgbọ́n ẹ̀gbọ́n rẹ̀ ti bímọ. Àmọ́ ẹ̀gbọ́n rẹ̀ ló sún débi tí ó dé òun. Ọ̀rọ̀ lẹ gbọ́ tó sọ kalẹ̀ pé òun kàkà tóun ó fi pa àwọn ọmọ, kóun ó fẹ́ kan pa ẹ̀gbọ́n òun, kóun ó sì parọ́ òun, káwọn sì mọ̀ pé ó ti tán, àmọ́ káwọn ọmọ tiẹ̀ kọ́ máa ṣẹ̀mí lọ, kíyà àwọn má bàa kú àkúrun bí iṣu. Àmọ́ lójú ayé tóun wà yìí, òun ò ní lè mọ kó máa gbénú ayé, kóun sì máa rí ẹ̀gbọ́n òun àti mọ̀lẹ́bí rẹ̀, kínú òun ó sì dùn. Ẹ gbọ́, ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wọ́ wa nílé, ṣé kó para rẹ̀ kó sì pẹ̀gbọ́n rẹ̀, ǹjẹ́ ní solution bí? Bó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, ẹ bá ń fi sábẹ́ àríwísí. Àmọ́ bí è bá ṣe bẹ́ẹ̀ náà, kí ni solution náà? Kí lọ̀nà àbáyọ? Kí ni kí wọ́n ṣe? Ǹjẹ́ bí therapist bó bá counsel ọmọbìnrin yìí, ṣé ojú àpá só lè jojú ara bí? Kí là ti ṣe lábẹ́ òrùlé? Àwọn àṣírí ìkọ̀kọ̀ tó pamọ́ Tẹ́dàá alààyè kankan ò mọ̀, tó sì ń jẹ́ ọgbẹ́ ọkàn ohun ìbànújẹ́ fẹ́lòmíì. Àwọn àṣírí tá a rò kó ti pamọ́, tó sì jẹ́ pé ọjọ́ iwájú ní tí máa ń lọ rèé dènà rẹ̀. Ṣé ẹ gbàgbé, mo rọra yán ìtàn ẹnìkan tó ní bí wọ́n bá ti fọwọ́ di òun lójú báyìí, òun ó rántí ẹni tó fipá bóun lò pọ̀ nígbà tóun wà ní kékeré. Á mú ìtàn rẹ̀ wá lẹ́yìn fọ́nrán eléyìí. Lábẹ́ òrùlé. Ẹ bá ń gba àwọn mọ̀lẹ́bí méjèèjì yìí nímọ̀ràn, àtẹ̀gbọ́n àtàbúrò. Ẹ gbọ́, ṣé ikú ní gangan ni solution kínní yìí? Kí ni solution náà? Kí là ti ṣe? Kí lẹ̀yin rò pé wọ́n lè ṣe? Ẹ̀gbọ́n tí ń gbégbé ayé àlàáfíà, ó ti bímọ mẹ́ta, àbúrò kò tí ì rí kankan bí o. Ìyún 20 ọdún àmọ́ jóni lọ́wọ́ lábẹ́ òrùlé. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ pé àṣírí ìkọ̀kọ̀ yín kan wà lọ́wọ́ yín tẹ́ ẹ mọ̀ ẹni tẹ́dá ẹ lè bá ẹ̀dá alààyè kankan sọ. Èmi ò nílò àti mọ̀ yín, mi ìfẹ́ mọ̀ yín. Ẹ kàn lè fàtẹ̀jíṣẹ́ sọwọ́ sí mi. Ẹ fàtẹ̀jíṣẹ́ sọwọ́ sí mi. Ọgbọ́n ọlọ́gbọ́n la fi sọgbọ́n. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ń dúníyàn o. Ẹ já gbé fáyé káwọn ọmọ Nàìjíríà gbẹ̀yìn náà mọ̀ràn bó ti rí nu. Káyọ̀dé ni mí, Àjàó ló kọ bàbá tó bí ń lọ́mọ. Ọmọ Ògbómọ̀ṣọ́ ajílété àyàkókò nàkí ajímútábà lóògùn ògbó mi kò gbọ́ ọmọ àfògbó làjà. Àìsà yín rèé jagunjọ bí ọmọ alákàtàkù ẹ̀rẹ́ sọ̀nkè tán. Ògbórí ẹlẹ́mọ̀sọ́bọ̀ ogun ọmọ ajílété níwájú ẹ̀kẹ́ lóògùn ọmọ ọlọ́run gbẹ́kùn ìyá ńlá wọ lọ́jọ́ kà tó dùn yùngbàyùngbà. Èmi ti yín tòótọ́, ọmọ ayé mi ọ̀dà rèé, àwa ìsépè ń ràn wá. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ ń gbòòrò ayé ilẹ̀ ń pè láròyé ọba. Bẹ́ẹ̀ bá rí i pé fọ́nrán yìí ó ṣàǹfààní fún yín, ẹ fi ránṣẹ́ sí èèyàn kan àbí èèyàn míì, káwọn náà lè rẹ́kọ̀ọ́ kan àbí méjì kọ́ ni. Ọgbọ́n ọlọ́gbọ́n la fi sọgbọ́n. Ìtàn ẹ̀gbọ́n àtàbúrò kan la mú wá fún wa tá a yànnàná ẹ̀ níbi tí wọ́n ti ń bára wọn ṣe yùnkínyùnkín ńgbà àkọ́kọ́ nígbà kékeré, tó sì fi ṣẹ́yún mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ fábúrò rẹ̀, tó sì jẹ́ pé wọ́n lọ rèé fọkàn lé ọmọ. Àṣìṣe ìgbà kékeré ọ̀hún ni wọ́n á ní lọ rèé ṣe kíni ní lọ reflect lọ́jọ́ iwájú yìí. Àbúrò obìnrin ni ò rọ́mọ bí, ẹ̀gbọ́n sì ń live fine. Ẹ̀gbọ́n ti bímọ mẹ́ta. Lábẹ́ òrùlé, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ń lọ pamọ́ síbẹ̀ o. Ẹ bá ń fi fọ́nrán yìí ṣọwọ́ èyíkéyìí ojú òpó tẹ́ ẹ bá ti ń láǹfààní àti máa wò wá, yálà lórí YouTube tá a pè ní Àgbà Wá Búra, àbójújú òpó Facebook wa, àbí lórí TikTok. Ẹ láǹfààní àti ṣe kínni láti bá wa pín kẹ́ ẹ lè bá tún máa rí èyíkéyìí fọ́nrán wa tí máa ń bọ̀. Ẹ má wàá já gbàgbé pé mo ní àǹfààní wà fún ìpolówó ọjà lórí ètò yìí. Oníléeṣẹ́ ńláńlá, olókoòwò kéékèèké, ẹ gbé polówó yín wá ká bá yín polówó rẹ̀ lórí ètò yìí. Àgbájọwọ́ la fi sọ̀yà, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Títí ìgbà míì tí ń tún máa rí yín, títí ìgbà míì tẹ́ tún máa rí mi wò bí ìran lójú ìwòran tọ̀dọ̀ ti yín. Ẹ ní kú o, èmi náà ní kú, àjọ máa fà ìkú dẹ́gbẹ̀rà ní. Ire o, ire kàbìtì.
Àṣírí ìkọ̀kọ̀ lábẹ́ òrùlé. Lábẹ́ gbogbo òrùlé, ìtàn kan wà.
Tí ayé kò gbọ́ rí. Àṣírí ń bẹ nínú ilé, ọkàn kan sunkún lálẹ́. Ẹ̀rín tí ayé rí kì í ṣe ìtàn gidi. Secrets live inside the house. A heart cries in the night.
Boost your vitality and unlock your potential with the ultimate sperm booster combo pack. Kick stomach ulcers out of your body with Faforon and Spidex 19. Fight against dementia with Faforon and Salud. Order now.
Graphics promo, strategy too. I go package am well for you. No dolly zone, we dey bring fire. Creative spark wey your brand require. Multimedia king, make we take it higher. Aroye Oba na the boss supplier. Oba, Oba, yeah, Aroye Oba, oh yeah, your one-stop spots. Let's go, we dey run the show, sure you know. Oba, Oba, yeah, Aroye Oba, oh yeah, your one-stop spots. Let's go, we dey run the show, sure you know. Sure you know. Oba, Oba, yeah, I know you, Oba, oh yeah, the one-stop spots. Let's go. We dey run the show, sure you know, sure you know. Oba, Oba, yeah, I know you, Oba, oh yeah, the one-stop spots. Let's go. We dey run the show, sure you know, sure you know. From radio wave to social space, content wey dey blow like craze. Graphics promo, strategy too. Aroye go package am well for you. No dolly zone, we dey bring fire. Content wey dey blow like craze. Graphics promo, strategy too.
There was a woman in the village, strong on the outside, but tired on the inside. Every morning she smiled, but every night her body whispered, "I need help." Weakness, frequent sickness, low energy. She thought it was just stress, until one day she decided to fight back. That was the day she discovered Double Red Rose, Celgen 12. Not just a supplement, but a powerful blend of red antioxidant fruits and herbal extracts. From the first few days, something changed. Her strength began to return. Her skin started glowing again. Her immune system grew stronger. Her heart felt lighter. Her energy restored. Because Double Red Rose helps to heavy checkmark boost immunity. Heavy checkmark improve blood circulation. Heavy checkmark increase energy and vitality. Heavy checkmark fight free radicals. Heavy checkmark support heart and overall wellness. And now, she doesn't just wake up. She rises. Stronger, healthier, alive. Your body is speaking to you. Will you listen? Choose strength. Choose wellness. Choose Double Red Rose. Call or WhatsApp 0903 051 4637 /0708 512 6887. Sparkles Double Red Rose. Love more. Live stronger.